Kalẹ̀ lórílẹ̀ yìí, a sọ pé ẹ ṣé bàbá. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ o, Elédùmarè, a sọ pé ẹ ṣeun. A gbé ọ̀gá Ọlọ́run wa lórí gbogbo àwọn bíṣọ̀bù tó ti ṣiṣẹ́ ní Akilẹ̀ Ìjẹ̀bú. A dúpẹ́ lórí gbogbo àwọn akọni ìgbàgbọ́ tí wọ́n ti ja ìjà ìgbàgbọ́ sẹ́yìn, tí wọ́n ti fara gbóru iṣẹ́ ìránṣẹ́ àti ìpè. Ọlọ́run ayérayé o, àwa mòrè rẹ o. A gbé ọ̀gá fún gbogbo àwọn ìránṣẹ́ tí o ti lò ní dáúsìsì yìí sẹ́yìn. A gbé ọ̀gá fún gbogbo àwọn bàbá bàbá, màmá màmá tí o ti lò. Ọlọ́run ẹ ṣé, ìbàrẹ̀ Elédùmarè o, ọba àwọn ọba, olúwa àwọn olúwa. A gbé ọ̀gá lórí gbogbo àwọn ohun èlò èyí tí ẹ ti lò lọ́kàn lára láti mú kí dáúsìsì yìí tẹ̀síwájú di àkókò yìí. Elédùmarè, akọrin ọpẹ́ sí ọ, o ṣé olóore wa. Gbogbo Ìjẹ̀bú ti yege o.
Ijó kí làbàjọ́.
Àrà kí làbàdà.
Àní ijó kí làbàjọ́.
Àrà kí làbàdà.
Ijó kí làbàjọ́ fún bàbá o.
Àrà kí làbàdà fún bàbá.
Ijó kí làbàjọ́ fún bàbá.
Àrà kí làbàdà fún bàbá.
Ijó kí làbàjọ́ fún bàbá.
Àrà kí làbàdà fún bàbá.
À ń gbádùn rẹ olùgbàlà.
Yúgbáyúgbá.
Ní Ìjẹ̀bú Anglican Diocese, ayérayé o ṣeun. À ń gbádùn rẹ